Wọ́n dẹ̀ ṣe gbogbo àdúrà yìí fún ẹ tán, wọ́n ṣe sínú pure water. Ń gbà ó lọ mú ló bá tán, gbogbo contribution ti tiẹ̀ kò ju wọn pure water lọ o.
Ó máa pọ́ mi yẹn ni o, Túnjí wá pọ́ mi.
Ó mi rò pé ó nígbàgbọ́ kankan rárá.
Kí ló ń sọ̀rọ̀ burúkú sọ jáde lẹ́nu gbọ́dọ̀?
Omi tálàjì ṣe fún mi, ẹlòmíì ló mú.
Ah, Subhanallah.
Túnjí ti mú mi tó máa pa tó máa ba ayé ẹ̀ jẹ́.
Ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Tó torí Ọlọ́run, kí ló ń wò tí Túnjí fi mu gbogbo omi tó fún ẹ tán tó mú tó tí ò kọ́yọ̀ kan?
Àwọn mú ẹja tó yẹ kó mú lórí níṣẹ́ ló mú láti obviously ẹja máa bọ́ sínú odò padà látọwọ́ ẹ̀. Má jẹ́ kó jẹ́ pé tó bá lọ títì báyìí, wàá rí mìíràn wàá fẹ́ lè pè lówó.
Ibi tẹ́mi lówó dàgbà náà kò lè wọ bẹ̀ mọ́.
Wọ́n Túnjí bó ṣe ń lọ ẹ̀, tó bá kú èmi mo pa ẹ́, tó bá sọ̀rọ̀ àjẹmí mo pa ẹ́.
Nínú ilé bó lọ padà sẹ́yìn jọ.
Ó dà pé báyẹ̀ ṣe rí òtẹ́ ẹ lọ́rùn.
Dúró náà.
Will you shut up? Àbọ̀jọ́ wa máa lo ògo yẹn lọ nìyẹn. Ó lè bó ṣe wà ó lè lo ògo yẹn kú.
Ó ti bọ́. Ìwọ ni mo ra lè fẹ́.
Àfàìmọ̀ kọ́ ẹ̀ pé gbogbo ṣe wá bí náà gbọ́ àwọn nǹkan táwa náà àdúrà tá a ṣe lọ́tún lọ́sì, bóyá àkọ́kọ́ ìwà kan ló ń wò tó fi ń bá gbogbo ẹ̀ jẹ́.
Ògo ológo tó ń lò dá padà.